A kú dédé àsìkò yẹ̀yí àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógún Màsíkà. Ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ṣé bá ṣe máa dákẹ́ tá máa máa wò rèé? Ṣé bá ṣe máa dákẹ́ tí a máa máa wò tóun burúkú a máa rélu ohun burúkú, tóun burúkú a máa lé tá máa rélu ohun burúkú? A kẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, ẹ ṣe dáa, ẹ ṣe kí ni, ẹ ṣe dáa. Ṣé bá ṣe máa dákẹ́ tí wọ́n máa pa wá, wọ́n ń pa wá lápá sáyé, wọ́n tún ń pa wá lápá kúrò láyé? Ṣé bá ṣe máa máa wò rí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá? Ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State. Àgbẹ̀ ẹni ẹlẹ́ni tó jẹ́ wípé ó ń dáko, ṣé wò kó rọrùn láti dáko ni? Kọ́dẹ̀ mẹ́ni ẹlẹ́ni, kọ́dẹ̀ yìnbọn pa lórí oko ẹ̀. Ọdún omi ìmọ̀kan tó transpire, but àgbẹ̀ ni wọ́n pè lórí newspaper. Gbogbo wa dẹ̀ la mọ̀ nǹkan tó ń lọ, gbogbo wa la mọ̀ àwọn tó ń ṣekú pa àwọn àgbẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ìka àwọn Fúlàní bandits. Ó ti ń ṣẹlẹ̀ láti bí abí ọdún mélòó sẹ́yìn. Ẹ̀yin àgbà wa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde. Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní wọlé máa pa àwọn èèyàn wa. Ó tún ti bẹ̀rẹ̀ padà. Ṣé mọ̀ kó ti lọọlẹ̀ díẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ padà. Kẹjẹ́ kí n kà nǹkan tí pépà sọ fún yín. Wọ́n yìnbọn pa àgbẹ̀ yìí ní oko ẹ̀ tó wà ní ìlú Ògùn, Ìrẹ́pọ̀dún Local Government Area of Ìfọ̀n of Ọ̀ṣun State. Àgbẹ̀ ni wọ́n pè é. Brọ́dà mi àáfàá Fọlọ́runṣọ́yọ̀dá, mo kí yín. Ẹni ẹlẹ́ni tó wà kan tó máa jẹ, bóyá oko tó ń dá ló fi ń rán àwọn ọmọ ẹ̀ níléèwé, ló fi ń sanwó ilé, lòun fún ara ẹ̀ fi ń jẹun, ló fi ń mẹ́ǹtẹ̀ nílé ayé ẹ̀. Wọ́n dẹ̀ lọ bá ní orí oko ẹ̀, wọ́n dẹ̀ yìnbọn pa mọ́ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ pa yanyan nípínlẹ̀ Ọ̀ṣun State. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, a máa gbọ́ kẹ́ tí sọ kankan nípa ẹ̀. Gọ́vnà Adémọ́lá Adélékè, ẹ̀ máa tí sọ kankan nípa ẹ̀. Ó máa ṣe o, kò ń ṣe bí àwọn bàbá ńlá bàbá wa ṣe ń ṣe lélẹ́yìí. Ẹ rí báwọn bàbá ńlá bàbá wa wọ́n ń ṣe láàṣe, wọ́n ń ṣe lọ́nà tó fi ń yanjú. Ọmọkùnrin kan náà, wọ́n níyàwó ẹ̀ ń ta chemist ní the same Ọ̀ṣun State yìí náà ni. The same Ọ̀ṣun State yìí náà ni wọ́n níyàwó ẹ̀ ń ta, ó ń ta chemist níyàwó ẹ̀, ó ń pharmacy. Ó wọnúlé, ó gbàgbé fóònù ẹ̀ sí ṣọ́ọ̀bù, ó dẹ́pẹ̀ẹ́ mú fóònù ẹ̀ kó fẹ́ lọ mú fóònù ẹ̀ ní ṣọ́ọ̀bù. The next thing tó máa rí ni wípé wọ́n dẹ̀ yìnbọn pa mọ́ bẹ́ẹ̀ ní Ọ̀ṣun State yìí náà ni. Ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá, a máa ń pè kíní ìlérè, ó máa ń dòótọ́. A máa ń pè léré, ó ń di òtítọ́. Ṣé bẹ́ẹ̀ ṣe máa lajúlẹ̀ lélẹ́yìí tó máa pa gbogbo àwọn ògo ilẹ̀ Yorùbá tán? Ṣé bá a ṣe máa la ojúlẹ̀ lélẹ́yìí tí wọ́n fi máa pa gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá tán? Ẹ mọ̀ pé táwọn Fúlàní yìí tí wọ́n bá rí ọ̀dọ̀ pa mọ́, wọ́n á bọ́ sórí àwọn àgbàlagbà. Tó bá pa àwọn àgbàlagbà tó, wọ́n á bọ́ sórí àwọn olóyè. Lẹ́yìn àwọn olóyè, wọ́n á bọ́ sórí àwọn lọ́balọ́ba. Fúlàní tẹ̀yìn gbé mọ́ra yìí, wọn ò rán ẹ̀yin níṣẹ́. Ẹ̀yin lẹ́yìn káwọn kún àwọn ò mọ̀ yín. Honestly speaking, Fúlàní a máa pa kúkúrú, a máa pa gígùn. Ẹ̀yin ọba òrí kọ̀ọ̀kan ṣe sí yẹn.
Ẹni tó tún wá rí nǹkan ṣe sí, tó tún dìde pé kó má pa àwọn èèyàn mi mọ́, ìyẹn bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹni tó dìde pé láyé ẹ má pa àwọn èèyàn mi mọ́. Ẹ̀yin lọ́balọ́ba yìí, ó má ní ìgbésẹ̀ tẹ́yin náà gbé. Ó má ní bí gbogbo ẹ̀yin ọba yìí, bí ọ̀pọ̀lọpọ̀ yín ṣe gbàbọ̀dé. Ọwọ́ aṣọ kan fi yín ṣe yẹ̀yẹ́ ní gbangba. Báwo ni wọ́n ṣe ní fi yín ṣe yẹ̀yẹ́? Ẹ ò mọ̀ pé kò sí kankan tó ń jẹ́ ọba tí a bá gba Yorùbá Nation. Àṣírí tó wà bẹ́ẹ̀ nìyẹn. Nǹkan táwọn olóṣèlú díẹ̀ fi ń yé yín nìyẹn pé wọ́n Nàìjíríà ṣì la wà lábẹ́ Nàìjíríà, àwọn ò kì í ṣe ẹgbẹ́ ọba. Wọn ò parọ́. Ṣé irọ́ ni Ọbásanjọ́ pa ni? Ẹni tó bá fẹ́ máa tanra ẹ̀ ló máa sọ pé Ọbásanjọ́ ṣe nǹkan tí ò dáa. Tá bá ní ká wo ìlànà àṣà, nǹkan tó Ọbásanjọ́ ṣe ò dáa, ṣùgbọ́n ǹjẹ́ wọn ti gbé àṣà ọ̀hún sẹ́gbẹ̀ẹ́ kan? Ká ní àti lábẹ́ Nàìjíríà tí a wà lómìnira ara wa, ẹ sọ fún mi, ṣé Ọbásanjọ́ lè dúró níwájú ọba máa sọ̀rọ̀ kó má lànà? Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń jẹ́ ṣẹ̀ṣe, gbogbo nǹkan tó ń jẹ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ẹ ti jẹ́ káwọn òyìnbó àtàwọn Fúlàní kọ́dọ́gbọ́n fẹ̀sìn gbà lọ́wọ́ yín. Gbogbo wa ni a jọ rí Aláàfin ìjẹta, kò sí Aláàfin àná o, Aláàfin ìjẹta tí Bọ̀dé Thomas tó gbé ẹnu gbèkúgbè sí. Nǹkan tó Ọbásanjọ́ ń ṣe yìí náà ni Bọ̀dé Thomas ṣe, tó dúró níwájú àwọn èèyàn. Gbogbo àwọn tó wà níbẹ̀ wọ́n dìde kí Bọ̀dé Thomas. Aláàfin ìjẹta nìkan ni ò dìde kí. Òyìnbó dẹ̀ ló sọ as a lawyer. Kí ló tẹ̀yìn ẹ̀ yọ? Kò tí ì na ọba yẹn, kò sí kọ́kọ́ fọ́ba yẹn, kò ní kọ́ba yẹn dìde o. Ọba yẹn kọ̀ wò pé ó nawọ́ sóun pé kí ló ń sọ. Ẹ ó wá ń sọ fọ́ba pé kò dìde kí òun. Kọba wá wò pé ṣé èmi ló ń gbó sí báyìí, kó yá máa gbó lọ. Ọba mélòó ló lè ṣe irú ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá? Ìjẹkújẹ ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín. Wọ́n ti lo ọgbọ́n àyíníke, wọ́n ti fi gba gbogbo nǹkan tá à ń sọ yìí lọ́wọ́ yín, nítorí pé ẹ̀yin ọba gan, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ fira yín sípò mọ́. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ̀wọ̀n tí Chief Sunday Ìgbòho lọ ṣe ní Kútọ́nù, ọba kan ló yẹ kó ṣe nílẹ̀ Yorùbá. Ó jẹ́ kí gbogbo ẹ̀yin ọba dìde, kí ìjọba wá gbé yín, kọ́ wá tì yín mọ́lé, káwa ọmọ yín wá tú síta, kọ́ wá ní kí ló dé, ká wá sọ pé wọ́n ti bàbá wa mọ́lé nítorí pé wọ́n ń jà fọ́jọ́ ọ̀la àwa ọmọ Yorùbá. Ǹjà rírú ẹ̀ á máa rí? Kàkàkà rírú ẹ̀ ṣe làwọn bá ń gba Ghana must go, tó ń gba envelope. Àwọn ọba yìí wọ́n ti ń tà wá tipẹ́tipẹ́. Àwọn alálẹ̀ fún ara wọn ló ń dìdí fi wọ́n ṣẹlẹ́yà. Ẹ sọ fún mi, ní bá ṣe wà ní wà Nàìjíríà, ẹ dárúkọ àǹfààní ẹyọ kan tó bá ń ṣe sádùúgbò. Anywhere tó bá wà ní gbogbo ilẹ̀ Yorùbá, dárúkọ àǹfààní kan tó pọ̀ ń jẹ nítorí pé o lọ́ba nílùú. Kò sí. Iṣẹ́ wo làwọn ọba ń ṣe? Ọ̀rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, ìjẹkújẹ tí wọ́n ń jẹ, ó dàbí ẹni tí báàgì ráìsì kan tọ́ sí, tó wá mú èékánná, tó wá fi mú ráìsì kóró kan tó mú fún, tó ní kó lọ sè é jẹ. Òun kẹ̀dẹ̀ rí, báàgì ráìsì kan ló tọ́ sí. Ṣùgbọ́n torí pé àìnímọ̀, àìní òye, bóyá ká dẹ̀ sọ pé nítorí àìláàyò ọkàn, bóyá torí pé wọn ò ní ààyò ọkàn, wọ́n fi èékánná bu ráìsì. Ẹni tí ráìsì báàgì bíi 10 tọ́ sí, tó wá mọ́wọ́ báyìí, tí wọ́n fi mú ráìsì, kò ṣe pé wọ́n mú báyìí o, tábà tó kó sì máa jẹ ẹ̀kan o, wọ́n mú ká méjì báyìí, Wọ́n fi mú kóró kan, wọ́n wá múlẹ̀ lọ́wọ́, wọ́n ní kò sí kó jẹ́. Kí ni rice kóró kan fẹ́ dà fún? Kàmáyé ti sọ pé àwọn ọmọ tó ń fún ara ẹ̀ bí kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wọn dàbí ọmọ tí ò rọ̀ lárí tó ń jáko sáyà. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti gbé wọn dórí ipò ọba yẹn, wọ́n máa ń sọ pàkọ́nù ni. Torí kí ni? Torí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn kì í ṣorí adé. Bàbá mi David Jai, ẹ máa comment tó bá jẹ́ mò ń parọ́ mọ́ àwọn ọba ni, ẹ jẹ́ ká mọ̀. Mo sọ, mo ní bó ṣe mú Chief Sunday Igboho sí Benin Republic, ọba kan ló jẹ́ kó máa ṣe ẹ̀wọ̀n yẹn, kò ń ṣe Chief Sunday Igboho. Kọ́ wá sọ pé kí ló dé tọ́ba yìí fi kí ló dé tí wọ́n rán ọba yìí lẹ́wọ̀n, ká máa sọ pé torí pé àwọn ìjọba wọ́n fẹ́ stop Chief Sunday Igboho tó jọmọ àwọn ọba, pé kó má gbèjà wa Yorùbá, torí ẹ̀ níjọba ṣe mú tó ń tì sẹ́wọ̀n. Kẹwàá rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa oníjẹkújẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan tó máa jẹ ò jẹ́ kó gbọ́n, kò jẹ́ kó ní làákàyè. Ọba míì wà, abẹ bàtà ẹ̀ ní àpò òrònú ẹ̀ wà, tó bá tiẹ̀ lápò òrònú débi tó máa lọ́pọlọ. A ní àwọn ọba gidi nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé Fúlàní ni bàbá wọn, Fúlàní ni ìyá wọn. Nínú àwọn tí wọ́n fi ń jọba lè níyì, tó bá ti lobby lobby, ẹ gbọ́ nǹkan tó Ọbásanjọ́ sọ náà. Ọbásanjọ́ ní tí n bá dọ̀bálẹ̀ fọba ní gbangba, ọba máa wá bá mi nulẹ̀, á dá ìdọ̀bálẹ̀ yẹn padà fún mi. Nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn wọ́n lobby, kò kì í ṣàwọn lọ́ba tọ́ sí. Ẹni ọba tó bá ti less than 15 years, 10 years, 20 years, tó less than that, ọba olóṣèlú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọba tó bá dẹ̀ ti jọba olóṣèlú, ṣó máa rẹ́ni tó fi síbẹ̀? Ṣó máa rẹ́ni tó fi jọba tó dá lọ́lá? Àwa máa retí kẹ́ni yẹn dọ̀bálẹ̀ fóun. Ṣé èmi bí mo ṣe wà nísìnyí, tí bá jẹ́ olóṣèlú, tí mo rọ́mọ kan náà, àwọn tó bá mi já kò tí gbògbà, tí bá jẹ́ governor ni mo sọ, for example, pé bí mo jẹ́ governor sí, so lára àwọn ọmọ tí a máa ń lò fún election, tó máa bá wa lọ káà, tó máa bá wa dà lúrú káàkiri, tí bá jẹ́ governor ni o, kí wá fi jọba, màá wá déwájú ẹ̀, mi tiẹ̀ ní lọ wájú ẹ̀, òun ló máa wá bá mi, torí pé ọba tó jẹ yẹn kò ń ṣòun ló tọ́ sí. Ẹni tó jọba gangan ló ń fẹsẹ̀ rìn kiri nínú àdúgbò tó ń pa tí ó lè débi tí mo wà. Yes, that is the truth. Ṣẹ́ni tí mo wá fi tó jèmi ni mo kọ̀ lọ ra dé, tí mo ra pàtìsẹ̀, tí mo ra oríṣiríṣi tí ó wọ̀ pè mí, màá wá dé wájú ẹ̀, màá wá dọ̀bálẹ̀ ẹ̀, màá wá dọ̀bálẹ̀. Tí bá tiẹ̀ fògùn dọ̀bálẹ̀ gan, tá a bá kúrò ní public, kó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ yẹn lẹ́ẹ̀mẹwàá, kó máa yí lẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀. That is exactly what Ọbásanjọ́ is saying. Ọkọ̀ lè má là mọ́lẹ̀ straight. Ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin ọba, ẹ balẹ̀ jẹ́, ẹ bọ̀nà jẹ́. Ìwọ̀nba ọba díẹ̀ péréte ni wọ́n dúró sórí ẹsẹ̀ wọn. Ọ̀dọ́ àwa mọ̀ pé nǹkan tí Ọbásanjọ́ ṣe yẹn kò lè bá bàbá wa Àwùjalẹ̀ dán wò. Ṣọ̀gbọ́n apá bàtà apàjọ wọn jọ etí ẹ̀, kò lè bá Àwùjalẹ̀ dán wò, àtàwọn ọba kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Aláké ọ̀fẹ́ gbà á, ó ṣeé ṣe kọ́ má lè bá Aláké dánrú ẹ̀ wò, ṣùgbọ́n mo tún lè sọ pé wọ́n lè bá wọn dán wò, in the sense that àwọn bàbá wa, ó jẹ́ kó jáde kó tiẹ̀ sọ bọ́básanjọ́ ṣe jẹ́ gangan, torí àwa ò mọ bọ́básanjọ́ ṣe jẹ́ o. Ṣọ́wọ́ Ọbásanjọ́ ní Nàìjíríà wà ní lẹ́yìn tó kúrò ní president tí wọ́n tún pera wọn ní president. Ẹ jẹ́ kí n play kọ̀ọ̀kan fún wa ká fi tí wa gbọ́. Kọ̀rọ̀ kan ni brọ́dà mi sọ tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa sọ, ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Ṣó jẹ́ kí Chief Sunday Igboho ṣẹ̀wọ̀n? Ṣó jẹ́ kí wọ́n rí Chief Sunday Igboho mú Tó bá jẹ́ lóòótọ́ la lọ́ba ilẹ̀ Yorùbá, káwọn ọba tí wọ́n rí kankan ṣe sọ̀rọ̀ ṣe Sunday Igboho, ṣé àwọn ọlọ́wà fẹ́ kọ̀ọ̀kan ṣe f'Ọbásanjọ́? Ìjọ 3 tó f'Ọbásanjọ́ péré ní ṣí ọ. Nǹkan náà wà ní kó má wọ òkè òkun mọ́. Ẹni tó jẹ́ pé tó bá ń rìn máa ń kó convoy rìn ni. Wọ́n á nà ọba mi ajá sí wò. Tẹ́ bá ti rí Ọbásanjọ́, ẹ lọ dá dúró. Ànàjà sí gọ́tà. Kánú yín ṣe mí. Ẹ̀yin fẹ́ jẹ́ kó fún yín lápọ́nlé yín, ṣùgbọ́n ẹ̀yin ò ṣiṣẹ́, ẹ̀ ṣojúṣe yín nílẹ̀ Yorùbá. So ẹ kì í ṣọba, politician ni yín. Tí politician bá rí politician, wọ́n jọ máa bọ̀wọ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi mo sọ bẹ́ẹ̀, èmi mo sọ bá politician jọ ní Ọbásanjọ́ àtàwọn ọba kọ̀ọ̀kan, kò ń ṣe gbogbo ọba o, àwọn ọba gidi wà nílẹ̀ Yorùbá, politician làwọn ọba kọ̀ọ̀kan. Yes. Mo fẹ́ play fídíò brọ́dà mi tí mò ń sọ yẹn. Màá play ẹ̀ sí, ẹ máa gbọ́.
À ń sọ reality fún yín. Irú ẹ̀wọ̀n tí Sunday Igboho lọ ṣe yẹn, ọba kan nílẹ̀ Yorùbá ló yẹ kó lọ ṣẹ̀wọ̀n yẹn, ká wá sọ pé torí kí ni ká ló ń jà fún ẹ. Ṣé
Ẹ máa gbọ́ o.
Òní Sunday.
Èní Monday.
Ọ̀rọ̀ tó wáyé ká dá sí ó wà lẹ̀.
Ẹ máa gbọ́ o.
Ká sáré ṣe pápápá.
Tó bá wá jẹ́ irọ́ lọ́pàá ẹ sọ̀rọ̀.
Àwọn èèyàn ti máa fúra láwọn tó mọ nǹkan táwa gbé dání, wọ́n á ti wò kí la fẹ́ sọ. Àwọn èèyàn ti send ẹ̀ sí mi lóríṣiríṣi. Ẹ mọ̀ pé mi náà wà lọ́la ìwà àti èmi náà. Nípa nǹkan tí bàbá Ọbásanjọ́ ṣe ní Ìsẹ́yìn àbí Ọ̀yọ́ State ṣá. Ṣé ẹ rí? Òótọ́ ọ̀rọ̀ kì í pé kéèyàn wọ́n sọ.
Bẹ́ẹ̀ ni.
Irú ẹ̀ kò lè ṣaláì wáyé. Irú nǹkan yẹn kò lè ṣaláì wáyé. Ó sì ń da báyìí. Tó bá yá, Davido á máa lé àwọn ọba wa kúrò lórí àga lónìí. Tó bá yá, Wizkid á máa lé àwọn ọba wa kúrò lórí àga lónìí.
Dáadáa.
Téèyàn bá ti fi nǹkan tó yẹ kó ṣe lẹ̀, tó bá jẹ́ àìṣe ló ṣe.
Bẹ́ẹ̀.
Kò ò lè rérè gidi kan jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Even individual life. Àwọn ọba wa ti kùnà, wọ́n ti kùnà. Ó tọ̀rọ̀ kí pé kí àwọn sọ mí ilé Sáà mi ní jẹ́ ó pẹ́ jù ká tètè bára wa sọ èyí èmi mọ̀ tó jó tọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá yìí, wọ́n ti kùnà àwọn ojúṣe wọn. Kì í ṣe àwọn tó wà ń bẹ̀ ní sí nìkan ló bàjẹ́ o. Kíní yẹn ti ń bàjẹ́ bọ̀ láti ìgbà tó ti dà wá pọ̀ ní Nàìjíríà ló ti bàjẹ́. Àtìgbà tó ti dà wá pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní kíní yẹn ti bàjẹ́. Ṣé bẹ́ẹ̀ ni mo jẹ́ ọmọ Yorùbá? Èmi ni mo mọ ìtumọ̀ ọba, èmi ni màá gbé iyì fún ọba, èmi ni màá gbé àpọ́nlé fún ọba. Bọ́mọ yìí kò bá rí ọba ilẹ̀ Yorùbá kò dá, bó bá dá mọ̀ gan, kò ní fún ní họ́nà yẹn tó bí èmi bí tí mo jẹ́ ọmọ Yorùbá ṣe fẹ́ fún ọba ní họ́nà. Àwa tá a wá jẹ́ ọmọ Yorùbá tá a dá táìtù orí àwọn ọba wa mọ̀, tá a lè ṣe ìkẹ́ wọn lóde, àwa náà ni wọn wá rí bí nǹkan kan. À ń sọ fún yín pé kẹ́ ẹ̀ jà fún wa, ká lè jà fún yín pé a fẹ́ gba ẹ̀tọ́ padà sẹ́nu yín. Wípé kí ọba kọ̀ọ̀kan jẹ́ aláṣẹ èkejì òrìṣà gẹ́gẹ́ bí Yorùbá ṣe gbé lẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́yìn náà ti lọ, mọ́sí yìí ti gba ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ ṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe mọ́. Inú mi dùn kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn bí bàbá Ọbásanjọ́ ò mọ̀ọ́mọ̀ ṣe o. Èṣù láàlú ògiri òkú ìbẹ̀lẹ́kún sunkún kẹrù òbẹ̀lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn sóyè ògbóni mi sun mí kẹrù ògbóni mi oní mi sun mí láàárọ̀ yẹn sóyè. Ilẹ̀ Yorùbá ṣe tán tí ò dáa.
Ilẹ̀ Yorùbá ṣe tán tí ó dáa.
Gbẹ ṣe bẹ́ẹ̀, bàbá dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ wọ báyìí tí olówó Olówó tó bá fẹ́ lu ọlá lórí ẹrú ẹ̀ níta gbangba, tó fẹ́ jẹ́ kọ́mọ̀ pé ẹrú òun ni, òun ló máa ń wúrú wà tí bàbá wù yẹn.
Ló máa ń ṣe bẹ́ẹ̀.
Bàbá kan ò mọ̀ọ́mọ̀ ṣe, èṣù ló wọnú bàbá, torí nǹkan tí Yorùbá nídìí, kẹ́mi sọ dàrẹ́tì fún yín, nǹkan tí Yorùbá nídìí òjú pé kí ká wà ká máa ṣe ìjọba tiwa lọ. Ìjọba wa yẹn ló máa dá agbára padà fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba. Ṣùgbọ́n tá a bá ṣì wà papọ̀ bá ṣe wà wọ́n dúró yìí, wọ́n jù yín lọ lóòótọ́ o.
Bẹ́ẹ̀, kí ni mo sọ lẹ́ẹ̀kan? Kí ni mo sọ lẹ́ẹ̀kan? Ah, wọ́n ti flag wa.
Bá a ṣe wà papọ̀.
Wọ́n ti flag wa o.